Ọ̀run gbé ní ń bá wa wọlé ọ̀tá lulẹ̀ àwọn ọmọ ayé gbirigbiri wọlé olóde. Ọmọ alára a máa polówó rẹ̀ nílé ara. Ọmọ ajérò a máa polówó nílé ìjérò. Lèsì ń bá pé òbí kò ṣolúwo mi o.
Awólọ́wọ̀, ìwọ ni mo jí rí lónìí rẹ̀ ń wá mi bọ̀. Àwọ̀ owó àwọ̀ ọmọ, àwọ̀ àwa, àwọ̀ àlàáfíà, àwọ̀ àwa. Ajagunmalè l'Awólọ́wọ̀ o. Àwọ̀ mímọ́, l'Awólọ́wọ̀ o. Òrìṣà bí Ògún kò sí lágbẹ̀dẹ, òrìṣà bí Ọ̀tá kò sí lómi, òrìṣà bí rẹ̀ o, Awólọ́wọ̀ o, kò sí nílẹ̀ Yorùbá, àwa ti mọ̀ o.
Ìlọsíwájú àwa ọmọ Yorùbá, ká tún padà sáyé tó yẹ ọmọ Odùduwà o, ká tún lè rówó náà.